Tó ẹ láti jẹ́ officer appointed or elected, o lè kọ lẹ́tà, o lè resign fúnra rẹ̀. Why are we here? What is in a name? Our association, Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria. We are coming from one association before, our then association. I used to tell people that that our then association, according to me, is more disciplined than this our present association. Why? Sorry, I'm sorry, sir. Bro, I want to recognize our members from Cote d'Ivoire, far away from Cote d'Ivoire. President, mo máa ń gbàgbé orúkọ yín o. Mo dẹ̀ mọ̀ kọ́ ọmọ Yorùbá ni wọ́n fún mi lórúkọ yín láti bẹ̀yẹn. Ẹ̀ṣẹ̀ ti gbọ́n sí kílẹ̀ pé Ọláwà wá wàlíì and your secretary, sir. Yes, you can see our members from Cote d'Ivoire. We have them in the diaspora. We have them in the United States, UK, Germany, in diaspora, like seven countries, àbí Uncle Banji. So TAMPAN is going more higher. But that more higher, more higher cannot be effective if you are not disciplined. If you don't know why you are elected and appointed. So a lè ṣe nǹkan fúnra wa honourably. After so many retreats, this our director, that is our director of publicity, Uncle Prof. He's an HOD from Ministry of Culture and Tourism, Ekiti State. He's an administrator par excellence. He has the passion for the job. He has been so supportive. Razak Ojo Bakare, yes, lecturer tèmi náà ni wọ́n. So we have some headlines in the industry who have married this constitution, but most of us, we just have this constitution, we never relate to it. A dẹ̀ ń joyè. This time around, if you cannot be for us, you are against us. It's either you are in or you are out. Ẹ jẹ́ kí àwọn tí wọ́n mọ kókó oyè, ẹ jẹ́ kán joyè. Actor ni mí, ibi tá a ti ń bọ̀, I was supposed to be on set. Uncle Banji, ṣé mo ṣe sí nǹkan? I was paid, Òṣùbàkà said. Mo fi jẹ́ kán fíìpù, èmi tí mo ti gba fọ́ọ̀mù ẹgbẹ́, ó wù mí kí n joyè ni. Mi ì ní excuse. Rose Odika, deputy president wa lọ́jọ́ tòní, wọ́n ti forgo so many locations. Celebrity ni wọ́n wọ́n stars are born, they were not made. Ó máa ń wà nínú ara èèyàn ni. Ayé èèyàn ṣe ń ṣẹgbẹ́ ló affect wọ́n lè má rí àkókò ẹ̀ tọ́lọ̀ bá tó máa jẹ́ èèyàn. God is a decider, ó máa jẹ́ èèyàn. Ọdún Adékọ́lá ti joyè pé nígbà táwa ní Kenya association wa. Báyìí ṣe bẹ̀rẹ̀ retreat, ó wá. Mo wá kọ́ mo sọ kí nìkan níbi tá a ti ń bọ̀. Mo ní many people sì tán ń yaṣẹ́ yìí. Tó bá jẹ́ ìdílé wà ní shoe stardom, ẹ máa rí bó ṣe rí lára. Títà bá wá síbi meeting, ẹ rí àwọn star oníkàlùkù náà ló ń kú ní stardom. Everybody tẹ̀ ló máa ní. But not to the detriment of taking our association for granted. Portfolio tó ń gbé, o gbọ́dọ̀ mọ kókó ẹ̀. That is why we are here. Thank you very much.
Thank you very much, the chairman of TAMPAN Retreat Committee. Now we are moving to the main course. And I hope by the speech of the chairman, he has declared the retreat open. So the main course, that's where we are going now. Leadership is something that has some level of spirituality. The Bible says in the book of John 15:16 that you have not chosen me, I have chosen you. That means before you become a leader, God has chosen you to be. And if he has chosen us for a reason, that Bible says to go and bear fruit. That is, to go and achieve. And aside achievement, say after achieving, you now add something to it so that whatever you ask in my name shall be given unto you. That means leadership has a level of spirituality. So on this note, I would like to hand over to our guest lecturer, Professor Yeli Ojuade. Thank you, sir.
I want to ask questions, so please.
Social. Social.
Fúnkẹ́.
Kí n tó bẹ̀rẹ̀, I think lọ sí bí a ṣe bẹ̀rẹ̀ ètò yìí lórí àwọn bàbá tó bí wa, wọ́n ti ń nawọ́ sókè pé, "Ah, Yorùbá ni, Yorùbá ni." Ẹ̀yin náà lè rán wa ká lọ kọ́ fífìfìfì. Tá a bá dẹ̀ sọ fífìfìfì iwájú yín, ẹ bá wa wí pé a ti fowó jóná ni. Torí yín bàbá, a máa bá a máa mú wọnú ara díẹ̀ díẹ̀. Àwọn olóyìnbó máa ń pè ní code mix. A máa code mix, a máa switch, code switching, code mixing. Torí ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ìwé bíi abala ìwé bíi 140 something pages ni. Wọ́n dẹ̀ ní ìlú tí ò bá sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ṣùgbọ́n ìlú tiwa tá a wà yìí, òfin wà ń bẹ̀ o. Ẹni tó bá ti lu òfin, ó ti dẹ́ṣẹ̀ ní. Ẹ welcome, my brother. Bàbá Alábàǹkàsí kò wájú o. His Excellency, before I go on to the protocol, I will want to tell you the basic thing we want to look at today, having gone through this constitution, and we arrived at causes of conflicts and peace resolutions among executives. His Excellency, the Governor of Kwara State, Malam Abdulrahman Abdulrazak, who is the chairman, Nigeria Governors Forum, our royal father, the Maritaba Sarki Ilorin, Alhaji Ibrahim Sulu Gambari, CFR, the Emir of Ilorin, the National Executive Council, ably led by the President, Otunba Bolaji Amusan, JP, Mr. Latin. The chairman of today's event, my dear brother, Alhaji Dan Kazeem, I have to do that because since I was a little boy, he has been looking younger and refused to grow old. The state chapter's chairman with their executives here present, particularly that of Kwara State chapter, distinguished invited the people on the high table here, because I don't want to repeat what the chairperson has rolled the names out. Distinguished invited guests and members comprising this audience, media personnel, our dear Yeye Oge Toyosi Adesoya, who doubles as the National Social Director of TAMPAN Executives and Officers Retreat, my dear brother, who has been disturbing running after me, the National Treasurer of TAMPAN, ladies and gentlemen, I say good afternoon. Ẹ káàsán o. Mo kàn kí wa ní èrèfé ni, ṣùgbọ́n màá fẹ́ sọ kókó tá a ti mú jáde nínú ìwé yìí. Ìwé tó lágbára lọ tó dùn. Wọ́n ti ní ahọ́n àtẹnu kò ṣeé ṣe fún ọmọ jà, ṣùgbọ́n a máa fi ọgbọ́n sí náà ni tí ahọ́n á dúró, tí ẹnu náà á kó ọlá fún un. Tó bá ti yan èèyàn sípò, ìbá àjọ máa ná ni, a máa bọ̀wọ̀ fún náà. Irú ìgbà tí àwọn ọ̀rọ̀ wa ń sọ̀rọ̀, tẹ́nìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo kàn rẹ́rìn-ín ni. Àpẹẹrẹ ká máa ṣerú ẹ̀. A ti kọjá ọ̀rọ̀ Nàìjíríà, ti kọjá ibi tó yẹ ká máa ṣerú nǹkan. Ó àwọn wà ń bí lèmi, tó bá dọ̀la ẹ̀yìn náà lè wà ń bí, ó ti dandan.
Lágbára Ọlọ́run, bó ṣe yẹ kó rí náà ni ẹnìkan á kúrò, ẹnìkan á débẹ̀. Tí ọ̀tún bá wẹ òsì tọwọ́ méjèèjì kíláàsì àmọ́. It is with great humility and gratitude that I stand before you today as we convene at this prestigious executive retreat. It is also an honor to be in the midst of such a dynamic group of individuals who contribute immensely to the realm of arts and entertainment. Àwọn ọmọ yìí gan, tá a bá ń wo eré orí ìtàgé, tá a rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń dá àṣà wa, wọ́n ń bò ó láṣìírí, wọ́n ń gbé lárugẹ. Bá a ṣe ń jòkó táwọn wò ó, àwọn tó jẹ́ bíi mílíọ̀nù èèyàn ló ń wò lẹ́ẹ̀kan náà. Eléyìí tó wá sí bàbá rẹ̀ tẹ́ ẹ̀ mọ́ sí, àwọn táwa Nàìjíríà akéré ní àwọn tó ń wò lókè òkun. Ẹ̀yin ni wọ́n fi ń kọ́ èdè o, làwọn ọmọ fi ń kọ́ èdè, àbí irọ́ ni? Torí àwọn ọmọ kíkìn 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 náà sọ, àwọn àti wọn mọ́lẹ́, máa wò, máa wò ọkọ tẹ̀ ń wò yìí. So èèyàn yìí ní ipò yìí la dẹ̀ máa gbọ́dọ̀ máa bá yín. Indeed, I offer my deepest appreciation to the organizers for extending this gracious invitation to me, affording us the opportunity to engage in meaningful discourse on a topic of paramount importance, causes and conflicts. Causes of conflicts and peace resolution among executives. In the dynamic landscape of the entertainment industry, defined by creativity, innovation, and boundless imagination, conflicts inevitably arise as we navigate the complexities of executive leadership. Today, we embark on a journey of introspection and enlightenment, seeking to unravel the intricacies of conflict and chart a course towards sustainable peace and collaboration. As leaders and executives, understanding the root causes of conflict and implementing effective resolution strategies are indispensable skills. Hence, let us delve into the heart of the matter by dissecting the anatomy of executive conflicts. What is conflict? Kí ni wọ́n ń pè ní èdè àìyedè gan? Àìgbọ́ra ẹni yé náà ni òun ló ń fa làásìgbò. Kí wá ní kí ni conflict, kí ni wọ́n ń pè ní àìgbọ́ra ẹni yé? Conflict, according to most scholars, occurs when two or more people engage in a struggle over values and claims to status, power, and resources, in which the aims of the opponents are to neutralize, injure, or eliminate their rivals. Wọ́n wá ní abájá àti káṣí kọ́ ìwọ́n tó bá ti dèdè àìyedè ká máa ronú. Màá kí n bu ojú ẹsẹ̀ àfẹ́ rí mọ́. Ibo la fẹ́ tá a tẹ́yìn ẹ bá kú tán, tẹ́yìn ò ní lọ mọ́ ni. It is a natural part of any group dynamic that engages whenever one party perceives that one or more goals or purposes or means of achieving a good or preference is being threatened or hindered by the activities of one or more parties. Put together, in conflict, the parties usually perceive or treat each other as a stumbling block that results in frustrating the other in attaining a set of goals or even furthering one's interest through their attitudes, behaviors, or actions. In recent times, therefore, the world has witnessed waves of violent conflicts that have taken life of many innocent people, either based on religious, ethnic, or political grounds, especially in the northeastern zone region of Nigeria. Across the country, in every region, the failure to significantly address evident cases of farmers, pastoralists, or minority majority, religious domination, political power struggle, and corruption and inequality have further aggravated terrorism, cattle rustling, armed robbery, political thuggery, kidnapping for ransom, etc., etc. With the current wave of violent extremism in the globe and in Nigeria, this becomes more necessary as the alternative to peace is instability, chaos, upheavals, violence, and in extreme cases, full-blown war. Hence, to address some of these security challenges and concerns, peace and conflict resolution has been taught in the tertiary institutions of learning across Nigeria, identifies and analyzes violent and non-violent behavior and the structural mechanism fueling social, political, organizational, and economic conflict with a view towards understanding those processes which leads to more desirable human condition. For the purpose of today's retreat, our focus will be on the organizational conflict among executives. Organizational conflict can be considered an obstacle to progress, stability, prosperity, and overall development of any organization or association because of its destructive impact. In essence, there are manifestations of divergent viewpoints, goals, and interests within an organization. They emerge from a myriad of sources, including miscommunication, power struggles, resource allocation, and differing perceptions of organizational objectives. This therefore implies that organizational conflict must be timely averted or managed properly, as failure to do so will reflect a determined action or struggle over a goal which may be overt or subtle. Consequently, at the heart of every conflict lies a convergence of divergent perspectives, aspirations, and interests. Whether stemming from artistic differences, resource allocation, or strategic vision, conflict possess